Face tó nígbàna, ó máa ń kọjá àyè ẹ̀ gan. Nílé ayé ẹ̀, tó bá tún fẹ́ lo voice mi. Ìyábọ̀ Alice Òjó, ọmọ bíbí inú Olúbùnmi Fẹ́túgà, ní gbogbo ọ̀nà mi kì í ṣe ẹgbẹ́ ẹ̀. Tó bá fẹ́ mimic mi, kọ́kọ́ lọ ṣe irú ohun tí mo ṣe yìí ná. O ò lè máa fi ugly face kó máa fi mimic.
Ó ti di woro sí woro láàrin Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin o. Bá a ṣe rí tí Lizzy ti padà reply Ìyábọ̀ Òjó padà lẹ́yìn ìgbà tó recreate content pẹ̀lú fídíò Lizzy Anjorin. Èyí nìkan tí Lizzy sọ fún ẹ máa bá a ká lọ sínú ìròyìn. Ẹ jọ̀ọ́, ẹ tún máa bá mi subscribe. I love you so much. Àwọn trending news tó bá ń lọ, àtúmọ̀ máa mú wá.
Mi fúrú ẹ̀ ti bàjẹ́. Ìwọ tí Boris fúrú ẹ̀ ti bàjẹ́, o ò lè máa mimic mi. Ìwọ rape product, o ò lè mimic mi. Ìwọ tí màmá ẹ ya wèrè for good 30 years, ó wrong fún ẹ láti mimic mi. Ìwọ tí bàbá ẹ mutí yó, I mean, tí bàbá ẹ gba pátá nídìí ẹ, at age of 4, 5 ni bàbá ẹ ti ń rape ẹ. Ìyálàyà ẹ ò lè mimic mi. Tó bá fẹ́ mimic mi, kọ́kọ́ bá mi ṣe rúnrún ẹ. Mo fẹ́ wo ẹjí sí. Oh, actually, ṣe rí last video tó drop yẹn, ó jẹ́ ká mọ structure tó fi end Mohbad. So ẹ kọ́kọ́ fọ́ nǹkan mọ́ Mohbad lórí ni kó tó rí wípé ẹ wá inject ẹ pátápátá. Wonderful. Ìyábọ̀, níbo ni Mohbad kú sí? Ìyábọ̀ Alice Òjó, ò níṣẹ́ lọ́wọ́. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi, olóṣó nìwọ. Landlady tó ní èó city ní mí. Pathetic sales girl ni ẹ. Go and get a life. Era donation ti lọ, òṣì lókù tó ń bá kiri. Ó gba 2 over 1,000. Ó produce, ó fail. Ó ṣe movie, ó fail. Ó tún lọ direct ìtàn gbèsè ayé ẹ, wọ́n tún lódo ló mú. Come on girl, go and get a life. Ọ̀lẹ ni ẹ́, olè ni ẹ́, alápámáṣiṣẹ́, apààyàn ni ẹ́. Wá listen sí ìtàn gbèsè ayé ẹ. Ǹjẹ́ àwọn èèyàn ẹlẹ́fà mọ̀ wípé ìwọ ló actually end Mohbad? Níbo ni Mohbad kú sí? Baby, two locations. Mohbad died inside the house, of which you lied to Nigerians that you were not in the country as at the day that guy died, but you were in Mohbad's house since the day he died for good 3 days. You now came online, launched as if you just came back from abroad in your dream. Listen to this nuisance.
And this is not something that DJ Splash nìkan ló sọ. Because tẹ bá rántí pé first day tí mo lọ sí ilé Mohbad, mo lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀, tí mo wá bá màmá ẹ̀ lẹ́yìn nígbà tó fi kú yẹn, tó ń gbé, tó ṣe fídíò yẹn, àtàwọn other boys tí wọ́n pọ̀ nbẹ, sí gbogbo wọn sọ̀rọ̀.
So, the day Mohbad died, you were at his house and you lied to Nigerians that you are not around. Ìyábọ̀ Alice Òjó, apànìyàn. Ẹ́ ó yá, gbé sí, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣe gbogbo wọn sọ̀rọ̀, and mo rí pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti nǹkan tí DJ Splash sọ, ó ṣe understand, ó papọ̀. And ọmọ tí mo ìkan náà, àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó báyìí wọ́n gbà yẹn. Ìbọ̀bọ̀ tó sign yẹn, because mom, I have two children, but by the grace of God, I've been able to raise a lot of children, a lot of children, and I call all of them my children. So tí a bá dẹ̀ sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣẹ, understand, yeah. So ìkànnì wọn tí wọ́n fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan lòun fẹ́.
Ah! Ó forúkọ bo ọmọ bíbí inú ẹ láṣìírí tó wà nínú ilé Mohbad lọ́jọ́ tí Mohbad kú. Ó wá ń sọ̀rọ̀ Ìdúmàtà ní ìwọ tó pààyàn. You are the first suspect in Mohbad's murder case. Mohbad did not just sleep and kpai. All your explanation, how you've been lying to Nigerians, how you've been going up and down, how you've been attacking Papa Mohbad shows you are behind the kpai of that guy. What was your son's business in Mohbad's house? Why are you so involved in this Mohbad case? Are you Mohbad's family? Did you obtain any document, any letter of consent from Baba Mohbad? Iyabo, you are just a failed idiot. You see, let me set the record straight. But before I set the record straight, hold on, listen to this.
DJ Splash from the street of Ìkọ̀tún. Ah, I've not read this one. Eh, you know I just got back. Ìmí tún wà.
You just got back from where? You just got back from where? That previous video, you confirmed that you were in Mohbad's house. You see, I don't want to waste my time. Ìyábọ̀, sórí ìyàtọ̀ láàrin èmi àti ẹ̀ pọ̀ gan. Apààyàn ni ẹ́, èmi níṣẹ́ lọ́wọ́. Olè ni ẹ́, èmi mọṣẹ́ ṣe. Olójú kòkòrò ni ẹ́, owó kì í control mi. Ìwọ tó lọ kú sí Turkey nítorí pé òun pààrọ̀ bọ́ọ̀rì fúnra ẹ̀. The last time tèmi lọ sí Turkey, mo lọ ṣe business ni. Mo travel all over the world láti lọ ṣe business, ká tajà, ká rajà. Ìwọ ń travel all over the world, ibo ló tiẹ̀ lọ? Ibo ló lórí burúkú ìyá ẹ lọ? Èyí ò ṣiṣẹ́ olóṣó. In fact, fídíò ló jẹ́ kí n mọ̀ pé you are into drugs. Mi mọ̀ pé o máa ń ta cocaine. Mi mọ̀ pé àwọn ọmọ ẹ ló ń bẹ ta drugs. You are just a mi ìpó ẹ ní spit nìkan mo dà tó lóyún sí ẹ lójú. Ọ̀dẹ̀, olè, òpònú, abirùn, afọ́fúngbẹ́mu, alápámáṣiṣẹ́, ọ̀dẹ̀, ọmọ ìyá wèrè, ọmọ bàbá ọ̀mùtí, olórí burúkú, ìyá ọmọ onígbáná, ìyá ọmọ oní strippers, olórí burúkú. Ó tún ṣe títí ó lọ ra ọmọ inú àpò fọmọ ẹ̀, wọ́n fi yẹn tọrọ bárà kiri. Ọ̀dẹ̀, bábíà ńlá, òpònú òṣì. Lọ wá ṣẹ̀ṣẹ̀, Ìyábọ̀, go and get a life. Ọ̀dẹ̀ òṣì. Imagine bó ṣe ń structure, ó wá ń fi hàn wá bó ṣe pa Mohbad, bó ṣe.